Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin, ẹ má bínú o. Ṣe mọ̀ kó tó bá kan tiyín náà, àjọ ń sọ ni. Ṣe rí ẹ̀yin ọkùnrin, èyí tí ọ̀pọ̀lọpọ̀ yín fi ń ṣera yín òun lójú. Ṣe rí àwa obìnrin, nígbà míì tẹ́ bá sọ pé ẹ fẹ́ satisfy wa, ẹ̀ ń satisfy wa, ẹ fi ń ba ayé ara yín jẹ́ ni. Kò sí bó ṣe lè ní owó lọ́wọ́ tó, kówó yẹn pọ̀, ká má rírú ẹ̀ rí. Ó yẹ kó mọ̀ pé ńgbà míì ọ̀dà máa ń dá owó olówó gan. And bí ẹ̀yin méjèèjì ṣe wà, ọkùnrin àti obìnrin, bí tọkùnrin, bí inú ọkùnrin ṣe rí ńgbà míì, bó ṣe láwọn àwọn ṣe kinní tó, bó ṣe rí náà ṣe máa gbé sílẹ̀ báyìí. Obìnrin máa ń plan ahead ni. Tí obìnrin bá béèrè 100,000 lọ́wọ́ ẹ̀, tó bá tiẹ̀ ní agbára 100,000 yẹn kó wà lọ́wọ́ ẹ̀, má fún ní gbogbo 100,000 yẹn tán. Tó bá béèrè 100,000 lọ́wọ́ ẹ̀ tí agbára 100,000 wà, fún ní 70,000. Wọ́n máa fi ọwọ́ họra bẹ́ẹ̀ ni pé àyè 30,000 yẹn kò yọ. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible ni o, tẹ̀dẹ̀ fẹ́ ṣe. Tí obìnrin bá ti béèrè 100,000 lọ́wọ́ ẹ̀, tó bá ti kó gbogbo 100,000 yẹn lẹ̀ fún, ìjọ́ mi tó bá máa béèrè owó lọ́wọ́ ẹ̀, á béèrè 120,000. Torí nǹkan tó bá ti mú kó 100,000 yẹn fún sílẹ̀ fún obìnrin, obìnrin máa rò ó lórí ẹ̀ wípé kó tó lè kó 100,000 lẹ̀ fún òun, 500,000 wà lọ́wọ́ ẹ̀, pé ó rò ẹ́ lọ́rùn tó fi kó 100,000 yẹn lẹ̀ fún òun láti jẹ́ pé 1 million ló wà lọ́wọ́ ẹ̀. Nígbà míì tó bá máa béèrè owó, 120,000 ló máa béèrè lọ́wọ́ ẹ̀. Á tún wá máa sọ fún ẹ pé 100,000 tó fún òun yẹn gbà yẹn, òun manage ẹ̀ níjọ́, 120 lòun owó nǹkan. The same thing tó béèrè 100,000 fún náà ló fẹ́ béèrè 120,000 fún o. Bẹ́ẹ̀ nítorí pé o ti fún ní 100,000 yẹn, á wá máa fún ẹ ní ọ̀rọ̀. Tó bá ti ń ku ìjọ́ díẹ̀ tó fẹ́ béèrè owó lọ́wọ́ ẹ, láti máa mú sí ẹ lórí pé ǹjọ́ jẹ́ mọ̀ pé 100,000 tó fún mi tí mo fi ra nǹkan nígbà yẹn kò tó. Tó bá máa wá béèrè owó lọ́wọ́ ẹ ní lẹ́ẹ̀mí, á béèrè 120,000 lọ́wọ́ ẹ. But tóbìnrin bá béèrè 100,000 lọ́wọ́ ẹ tó fún ní 70,000, ìjọ́ mi tó bá máa béèrè owó lọ́wọ́ ẹ, ó lè béèrè bíi 50,000. Á wá máa fi tún máa pity ẹ pé à pé ẹni tí mo béèrè 100,000 lọ́wọ́ ẹ tó fún mi ní 70, ó má jẹ́ kí n béèrè, jẹ́ n béèrè 50, bóyá ó máa fún mi ní 70. So a máa wò pé òkè tó ń bá béèrè 50, bóyá ó máa fún òun ní 70, torí 70 ló fún un gbà tó ń béèrè 100. Tó bá máa tún wá fún, wàá fún ní 60 àbí kò fún ní 70 yẹn. Tó bá ti ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin lẹ máa ń sọ àwọn obìnrin míì di ọ̀lẹ, tẹ máa ń fún wọn ní impression pé ó wà bí ò tiẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa lọ já 100,000 yẹn, ẹ máa jagbàjagbàjagbà ní iṣẹ́ tẹ́lòmíì máa ṣe kó tó kówó yẹn jọ. Bẹ̀tọ́bìnrin bá ti béèrè gbogbo 100,000, ẹ kọ̀ kú sílẹ̀. Tẹ bá tiẹ̀ máa fún ní gbogbo ẹ̀, ẹ tiẹ̀ sì yín jẹ kẹ máa ráhùn kó fi pé bóyá owó yẹn ò easy fún yín. Bẹ̀tọ́bìnrin bá ti béèrè owó yẹn tẹ́ ti kólẹ̀ báyìí, ìgbà tó bá máa béèrè nígbà míì, double owó yẹn àbí kó fi èlé lé owó yẹn, òun ló máa ṣe fún yín, because a máa fi pé extra wà, a máa fi pé extra wà lọ́wọ́ yín kẹ́ tó lè kó gbogbo owó 100,000 yẹn lẹ̀. Díẹ̀ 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 náà, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin fúnra yín lẹ máa ń fi ogbe orí yín, ẹ máa fi ń wọn ogbe orí yín báyìí, ẹ máa fi wọn kọ̀lọ̀kọ̀lọ̀ pé wò ó, fọwọ́ kan ogbe ló wà ń bẹ̀. Lára ẹ̀ ni wípé kò sí tó kan obìnrin nínú salary tí ọkùnrin ń gbà pé ẹ mo fẹ́ wo payslip ẹ, débi wípé wàá wá máa ṣọ́ payslip ọkọ ẹ pé ẹ ó ra pátá fẹ́nìkan, ó ra nǹkan kan fẹ́nìkan. Tí obìnrin bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ, tẹ bá ti ń stress ara yín, tẹ fẹ́ máa stress ara yín láti máa ṣe, ẹ máa padà kú ni, wàhálà ló máa padà pa yín. Torí nǹkan téèyàn bá ní lèèyàn máa ń fún èèyàn. Ní òun ló fi máa ń fà tóbìnrin míì máa fi máa ní wọ́n fún mi ní 40,000, can you imagine? Ẹ owó tó ń gbà o, ọmọ iye tó ń gbà wá fún mi ní 40,000. Torí ìṣirò tẹ́yìn ò ṣí gan, wọ́n máa bá yín gbé. Nígbà tó jẹ́ pé bọ́ bá béèrè ₦10,000 lọ́wọ́ yín, gbogbo 10,000 yẹn náà ẹ̀ kó lẹ̀. Obìnrin ò ṣeé ṣe bẹ́ẹ̀ fún. Tó bá béèrè 10,000 lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá tiẹ̀ láyè 10,000 yẹn, ẹ kó 70,000 lẹ̀. Ẹ fáwọn náà ní impression, èyí tí ò bá ṣiṣẹ́ àbí tó bá ṣiṣẹ́, ẹ fáwọn ní impression, fún wọn ní impression náà pé kò easy. But nígbà tẹ́ bá ti ń fún wọn ní impression pé okay, gbogbo nǹkan tó bá ti béèrè gẹ́gẹ́ bí ìyàwó yín, gbogbo ẹ̀ náà lẹ máa kó fún wọn, wọ́n máa filefile ni, wọn dẹ̀ ní láàánú yín lójú, wọn ò ní láàánú yín lójú. Ìgbà tẹ́ bá ti di pé ẹgbẹ́ payslip yín sílẹ̀, wọ́n ń wò ó.
Lẹ́tà wọlé fún yín, wọ́n ń wo statement yín tó wọlé, wọ́n ń question yín, ẹ̀yin náà ń dá wọn lóhùn pé ẹ mo ra kinní kan fún lágbájá, mo rà fún tàmẹ̀dù. Òun ló máa ń jẹ́ kí wọ́n fi pé àwọn máa jókòó níjókòó ìyá yín. Obìnrin ò kì í ṣe ìyá ọkọ, ìyàwó ọkọ ni, kì í ṣe ìyá ọkọ. Wọn ò lè máa sọ pé ẹ payslip ẹ, ta ló ra ṣíbí fún kinní kan ní iṣẹ́ tẹ́ ẹ ṣe, nítorí wípé tó bá béèrè iye kan, èyí náà máa kó gbogbo ẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà responsible, mi ní kẹ́ má fún ìyàwó yín lówó bẹ́ẹ̀. Ìwọ lọ wò ó, tí obìnrin bá béèrè 100,000 lọ́wọ́ ẹ̀, ipe 100,000 ni mo fi ra nǹkan ọbẹ̀ o, tó o dẹ̀ fún ní 100,000 yẹn, tí ó rí pé kò sí nira ò ráhùn, tó bá máa lọ sọ́jà ńgbà míì, á ní nǹkan tí wọ́n 120 ló máa béèrè. Ṣùgbọ́n tó bá fún ní 70,000, èmi ni tiyín tòótọ́, obìnrin ò ní mind láti manage 70,000 yẹn, kó tún fi owó kún láti fi ra nǹkan lọ́jà. Ìgbà tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ ń fi payslip wọ̀n wọ́n, ẹ ń jáde, wọ́n máa ní dandan dandan, má bá alágbájá sọ̀rọ̀, má bá tẹ̀mù sọ̀rọ̀, òun wòyàn jù, òun wòyàn jù. Tó bá yá, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ní nǹkan tí àwọn mental health máa ń pè ní social anxiety. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa ní social anxiety tó jẹ́ wípé àti jáde gan, obìnrin ló máa pick jáde tẹ máa jáde, obìnrin ló máa pick ọ̀rẹ́ tẹ máa bá rìn. Tẹ bá jáde gan, ẹ ní free. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ jáde lọ kíyàn, ẹ máa ronú pé kí ni ìyàwó, báwo ló ṣe máa feel? Tẹ bá fẹ́ kíyàn, tẹ bá róbìnrin tó fine, tẹ fẹ́ admire pé ah, ó look beautiful, ẹ ní lè sọ, ẹ̀rù á máa bà yín. Ẹ ti ní social anxiety. Ẹ máa wà shy, ẹ nílé, ẹ ní free. Ẹ máa wò pé àmì ìfẹ́ wàhálà o, torí tí n bá délé ńsìn, ó máa lọ. Àwọn question kan wà tẹ́ ẹ̀ ní tolerate, tẹ́ ẹ̀ ní jẹ́ kí o ẹ̀ tí ẹ̀ ní jẹ́ kó wáyé láàárín ẹ̀yin àtobìnrin. Mi ì sọ wípé ọkọ àtìyàwó ò lè sọ̀rọ̀, mi ì dẹ̀ sọ pé ẹ lè béèrè question lọ́wọ́ yín, but àwọn question kan wà tẹ́ ẹ̀ ní jẹ́ kó wáyé, nítorí tẹ́ ẹ bá ti jẹ́ kó wáyé, tẹ́ ẹ ti lọ fún obìnrin ní power yẹn, wọ́n máa overuse ẹ̀ ní, ó dẹ̀ máa di ẹ̀yin dẹ̀ máa wá máa ní social anxiety. Wọ́n máa overuse ẹ̀. Bí àwọn question bíi pé ẹ dúró, ẹ̀ ń bá èèyàn sọ̀rọ̀, bóyá obìnrin ẹ̀ ń bá sọ̀rọ̀, bóyá ní party, ní social gathering, níbi tó yẹ anybody tí ń kọ́ ọmọ olùbọ́ tó ti jọ ń sọ̀rọ̀, kóbìnrin wa máa bèèrè lọ yín pé ta lẹ̀ ń bá sọ̀rọ̀, kí ló dé tẹ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yín ṣe wá pọ̀ bẹ́ẹ̀ yẹn, tí ò rí yín tẹ gba nọ́mbà or anything tó wá máa. Àwọn question kan wà tí ò kan obìnrin láti béèrè, tó dẹ̀ máa béèrè lọ́wọ́ yín, tẹ́ pé kò answer tẹ́ máa fún wọn, wọn ò ní béèrè irú ẹ̀ mọ́. But nígbà tẹ́ bá ti fún wọn ní chance ẹ̀, mi ní kẹ́ má respect obìnrin, àwọn yẹn ò sí nínú respect. Kóbìnrin máa béèrè pé ta lẹ fi nǹkan tí mo rí nínú statement of account ẹ ní owó tí ẹ ò jọ dá, tí kò ṣe joint account, kó máa béèrè pé ta ló ra pátá fún, ta ló ra ṣíbí fún, kò sí ìtò kan. Ẹ mo mọ iye tó ń gbà náà, mo wá béèrè owó lọ́wọ́ ẹ, 20,000 ló filẹ̀ ńlé. Ṣé tẹ́ bá tẹ̀ ti fowó lẹ̀ ńlé, ṣé àwọn nǹkan míì, ṣé kò ní ẹ ní nídòwó fún nǹkan míì, ṣé ilé nìkan ló máa gba owó? Àwọn question yẹn ò kan obìnrin. Nǹkan tí ẹ gbúdọ̀ má ṣe rárá ni pé ẹ nǹkan tẹ́ ẹ gbúdọ̀ má ṣe ni wípé ẹ gbúdọ̀ má ṣe sílé. Bọ́ wọn ò sọ wípé kẹ́ ẹ jalè ṣe fún ilé. Wọn ò ní kẹ́ ẹ ṣe ju agbára yín lọ. Wọn ò ní kẹ́ ẹ ṣe ju, wọn ò ní kẹ́ ẹ ṣe nǹkan tí ó máa rin ẹ̀yin gan níwòwò. Wọn ò ní kíyàwó yín máa dán, kínú ilé máa dán, kí ṣẹ́ẹ̀tì tí yín máa já lọ́rùn, àbí kí bàtà yín máa kọ ó. Wọn ò sọ bẹ́ẹ̀. Wọn ò ní pé kẹ́ fi 100,000 sílẹ̀ ńlé, kẹ́ má lè ra bàtà ₦70,000 sí ẹsẹ̀ tí yín tẹ̀ ń ṣiṣẹ́ yẹn, àbí kẹ́ má lè ra ṣẹ́ẹ̀tì tó da lọ́rùn kan rí lọ́rùn yín. Ọ̀pọ̀lọpọ̀ míì àmà ní kó ṣáà ti wo ìyàwó mi, kó ṣáà ti dán, èmi ò kí ẹ. Orí burúkú ni, orí burúkú ni. Torí pé tíyàwó bá kú, tó bá kú, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́rìn wá. Kò ṣe pé tóbìnrin bá béèrè owó yìí lọ́wọ́ ẹ̀, tóbìnrin bá ti béèrè 10,000 lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ ti fún ní 10,000 yẹn gbì báyìí, tí kò rí pé o nira, tí kò rí pé bóyá o ráhùn, tó jẹ́ pé bó ṣe ń béèrè ló ń fún, wàá rí pé each time tó bá ti fẹ́ máa béèrè owó lọ́wọ́ ẹ̀, á máa fi kún ni. Torí á ti believe pé tó o ti lè yọ 100,000 kúrò tó fóun, 1 million wà lọ́wọ́ ẹ̀. Kò fẹ́ mọ̀ bóyá 120,000 ló wà lọ́wọ́ ẹ̀ o, o kò fóun ní 100,000 pé káwọn ṣáà wà òkè ni. Ó ti believe pé 120. Obìnrin òkè, àwa obìnrin a kì í ṣe ẹni tí àwọn obìnrin ò kì í ṣe ẹni tí ẹ pé ẹ lè máa rò pé ó yẹ kí a lè, ó yẹ ọ̀pọ̀lọpọ̀ wa, jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò kì í ṣe pé ó yẹ ká rò pé ó yẹ ká lè lo initiative wa náà, ó yẹ ká lè mọ̀ wípé kò í ṣe pé bóyá ó easy fún mi mo ṣe kólẹ̀. Àbáyín rò, àbáyín rò. Obìnrin máa rò wípé orí rọrùn ló ń ṣe béèrè owó lọ́wọ́ ẹ̀ tó question ẹ̀, orí rọrùn ló ń ṣe béèrè owó lọ́wọ́ ẹ̀ tó yọ sẹ́yìn.
Obìnrin ò ní mọ̀ wípé nínú 110,000 àbí nínú 10,000 tó wà lọ́wọ́ ẹ̀ ló ṣe yọ ₦5,000 tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Ó máa believe pé owó yẹn surplus lọ́wọ́ ẹ̀ ló ṣe yọ fún. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe máa ń sunkún wípé ẹ 2,000 lẹ́ ń filẹ̀ owó oúnjẹ, ₦60 lẹ́ ń filẹ̀ owó oúnjẹ, because wọ́n ti mọ̀, wọ́n ti believe pé owó yẹn wà lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ fẹ́ ṣe. Ọ̀rọ̀ obìnrin ò gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ obìnrin ò gbà pé nǹkan bá ti béèrè kò dẹ̀ máa fún wọn, kó má yọ sẹ́yìn. Irọ́. Nígbà míì wọ́n máa ń tọ́ obìnrin bí ẹni téèyàn ṣe ń tọ́ ọmọ ẹ̀ ni, nítorí tó bá fi inú wọ̀n wọ́n báyìí pé o ṣe báyìí, nígbà míì o máa padà tẹ́bọ̀ ń di ẹ̀ ni. Wọ́n máa subject ẹ, wọ́n máa sún ẹ débi tó ti máa ní social anxiety, tó yẹ pé wàá ní low self esteem, o ò ní lè relate dáadáa níta. Wàá rí wàá wà láàárín ìta gan, nítorí social anxiety tó ti fún ẹ tó yẹ kó free, wàá máa imagine pé bóyá obìnrin ẹ ṣì wà lẹ́gbẹ̀ẹ́, wàá fẹ́ máa fi pé wà lẹ́gbẹ̀ẹ́ tó máa fi máa relate, o ò ní free. Àwọn nǹkan kan wà tí yóò ní tolerate. Àwọn yẹn kọ́ náà fi ń jẹ́ responsible man. Àwọn nǹkan tó fi ń jẹ́ responsible man ni pé má nà ìyàwó ẹ, má sọ̀rọ̀ àlùfàǹṣá sí, respect ẹ nínú ilé, ṣe ẹ̀tọ́ ẹ nínú ilé. Ṣe ẹ̀tọ́ ẹ nínú ilé ni, kì í ṣe wípé kò ṣe nǹkan tó ju agbára ẹ lọ. Ṣe ẹ̀tọ́ ẹ níwọ̀n ìgbà tí agbára ẹ bá ká. Ṣe ẹ̀tọ́ ẹ pẹ̀lú diplomacy. Ṣe ẹ̀tọ́ ẹ pẹ̀lú nǹkan tí ò ní padà wá bẹ́yìn yọ, wá padà wá fìyà jẹ. Ṣe ẹ̀tọ́ ẹ níbi tí wẹ́ pé ò ti ní ní social anxiety, kò ṣe pé kò nira ẹ lára. Ṣe ẹ̀tọ́ ẹ. Torí ẹ nígbà míì kí owó yẹn surplus gan, tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀, tó bá lágbára ẹ̀ gan, yọ sẹ́yìn, kò fún wọn ní ìtó wà reasonable tí wọ́n fi ní complain. Bẹ̀ tó bá béèrè lọ́wọ́ ẹ̀ tó ń kó gbogbo ẹ̀ lẹ̀, every time tó bá máa béèrè, wọ́n á máa fi kún, wọ́n á máa fi kún. Àwọn question kan tó bá béèrè lọ́wọ́ ẹ̀ náà tó ń ṣe bla bla, wàá lose right ẹ̀, wàá fi ogbe orí ẹ̀ wọn kọ̀lọ̀kọ̀lọ̀, wàá padà wá ní social anxiety. Èyí ni mo mú wá fún yín o láàárọ̀ yìí, ẹ̀yin ọkùnrin. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.